Síbi tó dàbí ilé lẹ́yẹ ń ké o.
Oh.
Kò má síbi tèmi fẹ́ ju bí tàbí mi. Àbí mi nílẹ̀ Yorùbá, ìlú olókìkí. Àsìkò mi lẹ́kọ̀ọ́ mi bẹ́ ò sí èmi. Ìlú owó, ìlú ọlá, ìlú ọlọ́rọ̀. Èmi dúpẹ́ tí a dá mi níran Yorùbá. Kò síbi tó dàbí ilé.
Lẹ́yẹ ń ké o.
Kò má síbi tèmi fẹ́ ju bí tàbí mi.
Ibi tó tí wọ́n bí wa lókìkí o.
Nílẹ̀ Yorùbá, ìlú olókìkí. Àsìkò mi lẹ́kọ̀ọ́ mi bẹ́ ò sí èmi.
Kò láwùjọ.
Ìlú owó, ìlú ọlá, ìlú ọlọ́rọ̀. Èmi dúpẹ́ tí a dá mi níran Yorùbá.
Ẹ káàsán o.
Tó dàbí ilé lẹ́yẹ ń ké Kò má síbi tèmi tàbí mi.
Ẹ kú ọjọ́
Àbí mi nílẹ̀ Yorùbá, ìlú olókìkí.
Jímọ̀ olóyin. Mo kí yín, mo kí ọmọdé, mo kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí Black Lion,
Èmi dúpẹ́ tí a dá mi níran
ẹkùn ọkọ gbogbo ẹrankẹran, ṣẹ̀rùbà wọn kò já wọn láyà. Láì tí ì sọ̀rọ̀ ẹ lásán lásán, ẹ̀mí wọn ń gbọ̀n. Ẹ kú iṣẹ́ takuntakun. Mo fi orúkọ yín, mo fi kí gbogbo àwọn tó kù pátá láì jẹ́ ẹnikẹ́ni sí.
Yorùbá nation, ìlú mi, ìlú Yorùbá nation,
Mo fi kí gbogbo ẹ̀yin ọkùnrin pátápátá pátápátá tó dúró lórí ẹsẹ̀ yín, tẹ́ dúró, tẹ́ dúró digbí, tẹ́ dúró lákọ̀ bí ìbọn.
Yorùbá nation,
Mo kí yín. Mo wá fi orúkọ ìyá mi, Dúpẹ́lọlá Onítìrí, aya Abíọ́lá, Ààrẹ Ọ̀nà Kakanfò Moshood Káṣímáwò Ọlábíwọnú, kò sí tẹ́lẹ̀ bọ́dún lè ṣe.
Ìlú àwa ọmọlúwàbí Yorùbá nation. Ìlú ọlọ́lá olóyè Yorùbá nation. Ṣáwà màlọ́mọ aládé.
Ọ̀rọ̀ Adélé ló jẹ wá lógún táwa ń sọ, táwọn kan tún ń gbé mú o, àwọn kan ló tún ń gbé mú nídìí pé a ti délẹ̀ lérí o.
Àwọn ọjọ́ Òrìṣà kó tó dá. Àwa láàárọ̀
Kò sí tí wọ́n lè ṣe. Ẹni tá a bẹ́ lórí ni tó ń dirun, kí ni ó ṣe?
Yorùbá nation. Ọmọ kóòtù òjìrè.
Ìtì ọ̀gẹ̀dẹ̀ làwọn rádaràda yìí, kò tó tí wọ́n lọ dábẹ́.
Wà ní ọmọ orílẹ̀-èdè Yorùbá.
Ah, bàbá Adélé, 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 ó yá, owó òmìnira 2022 là ń retí.
Àwa ti gba gbogbo.
Mò ń bọ̀, mi ò tí ì dé o.
Àwa ní ọmọ orílẹ̀-èdè
Mo kí Honourable Olúkòsì
Sátánì ṣe àtà.
Queen B.
Máa ti fún wa ní iṣẹ́. Ẹ Àwa yóò tẹ̀síwájú.
Mi ò lọ́ta. Mo kí gbogbo yín, mo kí sign up, mo kí bíbí ọmọ Yorùbá, mo kí Tèmi Jẹ́, mo kí ìyá Ìjẹ̀bú, mo kí ìyá wa Àjàkáyé, táwọn ọmọ àlè kan sọ pé àwọn mi ò mọ nǹkan tí wọ́n ní wọ́n ń jẹ́, ayé wọn ti wó. Mò ń bọ̀, mi ò tí ì dé. Mo kí gbogbo yín o. Mo kí Fúnkẹ́ True Talk, mo kí Fúnkẹ́ Bello, mo tún kí ìyá wa, gbogbo yín mo kí o. Jọ̀ọ́ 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 jọ̀ọ́, ọmọ tó sá proper tó ṣe fi yangàn, Ìjìnlẹ̀ Marcus, mo kí bàbá ọmọ ológo, bàbá ọmọ ológo, mo kí ẹ o. Green for God, mi ò gbàgbé ẹ, mo kí ẹ dáadáa. Bàbá wa pásítọ̀
Yorùbá nation.
Èmi nire kan, èmi nire kan, èmi nire kan.
Yorùbá nation.
Mo ń bọ̀, mi ò tí ì lọ o, mi ò tí ì dé. Mo kí gbogbo yín, mo kí ìyá Kogi, ẹ̀kú iṣẹ́ takuntakun. Mo kí gbogbo yín, ẹ̀yin tí mi ò mórúkọ yín náà, mo kí yín. Ìyá mi Ìjìnlẹ̀ bàbá, mọ́mì mi, mọ́mì tó ní kí n máa dán, ìyá tí òwẹ̀ tó ń dán, owó ló ń jẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá tiwa, owó ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìyá tí òwẹ̀ tí ó ń dán, owó ló ń jẹ́ bẹ́ẹ̀ nílẹ̀ tiwa, owó ló ń jẹ́ bẹ́ẹ̀. Ìyá tí òwẹ̀ tó ń dán, ẹni tó ń jẹ́ kí ìyá dán, tó mú ìyá dán, tó sì mú ìyá, tó mú kọ́kọ́ ìyá lé digbí, tó dẹ̀ wà pé ìyá nìṣó, ìyá Kogi nìṣó, mo wà lẹ́yìn ẹbí ike ìyá mi.
Èkìtì, Àkúrẹ́, Oǹdó lápapọ̀.
Abigail Abiola, mo kí ẹ.
Ọmọ Ọ̀ṣun Òṣogbo.
Ìyá tó tún jẹ́ kóhùn mi yan, tó yan bí ìgbà tó bá da àgbàdo sínú agbágbá gàrí, Alájà Taibat, mo kí ẹ dáadáa, ẹ ṣòro. Ìyá kan náà tún wà bẹ́ẹ̀, mọ́mì mi tó Tó sáfáfá, ìyá wa mọ́mí Sule àìmá, kò sí nǹkan tó dé òtí rí. Wọ́n mọ̀ pé lágbára náà àtúnṣe máa wọnú ayé gbogbo wa. Mo kí yín o. Bàbá mi Benjamin, mo kí ẹ o, ẹ kú iṣẹ́. Gbogbo yín mo kúkú kí. Ẹ̀yin tí mi ò bá rántí dárúkọ yín, ẹ má bínú o, ẹ má bínú o.
Kalẹ̀ má má sùn.
Dárúkọ gbogbo yín. Hello, news mi ní lọ́sàn-án yìí, ọ̀rọ̀ ọmọ wọn.